Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní ọ̀wọ̀. Okay, you know your wives are close by. Ẹ tí ẹ jẹ́ ká gbàgbé competition yẹn. Somebody that has two wives, you took both of them to party, àbí ẹ jọ lọ fún nǹkan program. As they are providing chair for you, yìí tó bá yẹ pé wọ́n value àwọn ìyàwó yẹn ni, they are supposed to provide chairs for those women too. Àbí mo ṣì sọ? Instead of now looking for where to sit. Ah ah. Bó ṣe gbé àwọn ìyàwó ẹ̀ is the way the boys àbáwọn tó ń provide the chair fún ṣe provide náà ṣe gbé wọn. And that was why he wanted to sit. He saw they gave him seat to sit. The women are standing. Ta ló yẹ kó jókòó? Ta ló yẹ kó jókòó? Kò sí chair fáwọn ìyàwó. Òun jókòó, ó yẹ kí chair wà fáwọn ìyàwó yẹn náà. It will now be like, ó yá, wá jókòó sẹ́sẹ̀ mi, come and sit on my leg, come and sit on my leg. Where is the respect for those women? Even from his boys, where is the respect? Bó ṣe gbé wọn. And that is why you see, ṣé dáwọn obìnrin tó máa ń ti torí owó fẹ́ ọkùnrin, ojú wọn rí o. Ah, ìwọ̀sí tí ojú wọn rí ló ń lọ wájú yẹn tán ò lè sọ. Especially if the man knows that you are marrying him because of money. Or his own case is more of his fame. Wasiu feels without any woman will answer him. And that is why tó fi ń ṣàwọn obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn. And unfortunately, not every woman can go through this kind of a thing. Ẹ wá ń tira yín mọ́ lọ́rùn, ẹ ń tira yín mọ́ lọ́rùn. Kò sí pé kán lọ gbé chair wá fáwọn obìnrin yẹn. He's now saying, "Come and sit on my legs." Bring their chair. Chair mẹ́ta náà máa provide for you and those two women. Ìkan lọ́tún, ìkan lósì. Àyè gbà ni, and that's why you have two of them beside you, which is okay. Ọba ní ẹ́, adé orí ọ̀kín. One will sit by the right, the other one will sit by the left, and they sit by one surround there. Ó wá jókòó, wọ́n ìṣẹ̀ wá ń wábi tó máa jókòó sí, ó wá ní kán wá jókòó sẹ́sẹ̀. It's because of what they are gaining too. I am K1's wife. Ìyàwó Kwam One, ìyàwó Kwam One nínú sadness. Ọlọ́run á bá yín ṣe o. Ọlọ́run á bá yín ranjú ẹ̀ lórí owó àti fame. Suffering and smiling. Obìnrin mi kàn like wàhálà fún ayé ẹ̀ṣà. Èyí tí bí ó láwọn ọmọ tó bí síbẹ̀. Pé ó ṣe ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀gbọ́n dáadáa báyìí, ṣó ráyè fáwọn ọmọ ẹ̀ látẹ̀ńṣọ̀n. Ìyẹn èyí tí ò bímọ fún Wàsíù tó fẹ́ kú lórí Wàsíù. Ìyẹn Manuela o. Ìyẹn Manuela olóńbẹ́ni tó bímọ fún ọkùnrin jà. O mọ̀ pé òun ni lónìí last year. Ọjọ́ tí Wàsíù bá gbẹ́mìí mi ló máa tó mọ̀. The day Wàsíù would breathe his last, Emmanuela ló máa mọ̀ wípé ò mean anything. O mean anything inside that house. Stop deceiving yourself. All the other women that has children for him, they are there. The one that has children tó ṣí bakery fún, ó wà ń bẹ̀, ó ló ń bá ṣe competition. You are doing competition with somebody that has three children for the man. O ò lè bí kankan mọ́. O wá rò pé o máa ní power jù lọ, o máa ní hold. You can't even stop her from coming to see him. You can't even stop him from coming to see him. I mean, stop her from coming to see him. You can't even stop Fathia from having something to do with Wasiu. Emmanuela kan fool ara ẹ̀ ni. I'm telling you, you don't have a child for that man. And he still have those women, that woman in his life. Ó wá ń jẹ́ kí Wàsíù máa fi ẹ́ ṣe ping pong. Hey, àmàní rí yẹ̀yẹ́. Where are all your other children? You abandon them. So are you still having time for those your other children that you have before Wasiu? And you don't have not a single one for Wasiu. And I'm sure Wasiu did not want you to have children for him. Ó gbọ́n. Kò fẹ́ kó bímọ fóun.
Ó gbọ́n. Ó wá fẹ́ bá, you now want to drag with somebody that has three children. You want to drag with somebody that has three children for a man. Ó bá jẹ́ má tán rẹ̀. You are deceiving yourself, oh Emanuela. You are deceiving yourself. In that house, Fathia has more stronghold in that house than you. Because I know Wasiu will not be stupid to do will and put your name there. Wasiu will not be stupid and write your name in his will. That's Wasiu that I'm seeing. Kò lè kọ will kó forúkọ ẹ sí. Orúkọ àwọn ọmọ ẹ̀ ló máa fi sí bó ṣe wà yẹn. Orúkọ gbogbo àwọn ọmọ ẹ̀ tó bá nífẹ̀ẹ́ ló máa kọ sí will ẹ̀. Okay, Tutu Ọlá Ahmed, I will respond to your comment. Mo ti rí. Come to my messenger so I can give you inside messenger. You know, in all of this, it is Emanuela that I feel more for, because Ọlọ́run má jẹ́ àṣàṣe dànù. Gbogbo all this embarrassment you are putting yourself through, all this dragging, all this competition, unhealthy competition is good, but when it becomes unhealthy, unhealthy competition you are putting yourself through for a man tó jẹ́ pé kò rún ẹ. Wàsíù ò rún ẹ, kò sẹ́ni tí ò mọ̀ yẹn náà. Wàsíù ara ẹ̀ ló wà after. Is more for himself. You now think àwọn obìnrin, ẹ jẹ́ ká máa lo brain o, especially you have children before. You now want to go and enter ilé olórogún. You now think the man will forget his other children or the mother of his other children. As long as they are not married to another man, òun yóò ní wọn lẹ, òun ló ní wọn. Wọ́n á yìí máa bára wọn sùn àfi tán bá ríra wọn. Wọ́n á yìí máa bára wọn sùn. Once débẹ̀, always débẹ̀. Law of Okafor ni. You are now dragging with Fathia. You are dragging with Fathia. You are dragging with Fathia. Fathia tí Anjola bread, tí wọ́n ṣe Anjola bread fún. You don't know say Wasiu once love Fathia, ó gbé ayé ẹ̀ lé lọ́wọ́. And that was how many wives ni Wasiu ti fi sílẹ̀ tó embrace padà? How many wives? How many wives has Kwam One left and take back into his house? None, except Fathia. Except Fathia ló máa embrace, ló embrace padà. So that shows that he has soft spot fún Fathia. Ó wá ń bá Fathia drag, ó wá sokòrò ojú. Ìyàwó yàtọ̀ sí ìyá ọmọ o. Ìyàwó ó yàtọ̀ sí ìyá ọmọ. And you know why? Fathia's children are the youngest for Wasiu. The other children are old. They are having their own families. Women, ẹ la etí yín. The other children are old. They are having their own families already. Fathia children are still young. Wasiu want them close. He wants them nearby. He wants to be seeing them regularly. Kò lè fọ̀rọ̀ Fathia ṣeré. Kò lè fọ̀rọ̀ ẹ̀ ṣeré. That video you are referencing to, that video was asked to be pulled down. Fathia tried to deny it pé ẹni yóò ṣe boyfriend òun. Tí Wàsíù tó bá yẹ kó lọ fọ́kọ míì ní Wàsíù, or probably Wàsíù sọ pé bóyá ó ti ń bóbìnrin lọ, ọkùnrin míì lọ, ó wá embrace ẹ̀ padà. Fathia is still, she's still the same person. She's still the same person. Emanuela, you better don't deceive yourself. Remember, Fathia is still the legal wife. The only legal wife. As far as Nigeria constitution is concerned. Tí Wàsíù bá ṣe pẹ́rẹ́ lẹ́nìí, she has to take charge. Abẹ́ drag ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó lọ báyìí o, àgbàdúrà kú fún un. But that competition you are trying to do, me o, both of you, you don't need it.
Àti wọ́n ní o, àti Fathia ní o, you don't need the nonsense competition, right? Unhealthy competition tẹjọ ṣe yẹn. Ká má ìwà sọ ìwọ. Ìwọ. You are now dragging with somebody tí Wàsíù refuse to let go. Tó bímọ fún three girls, beautiful girls, tí Wàsíù love bàjẹ́. Tá a dẹ̀ mọ̀ pé ó love àwọn ọmọ yẹn bàjẹ́. Ọkùnrin Fathia àbí kí ló ń jẹ́ Ella. There is this Yorùbá adage that says ẹni tí ọmọ ẹ̀ bá wùyàn nìyẹ́ ẹ̀ wùyàn. Ṣé mo gbà á? Àbí ẹni tá a bá fẹ́ yẹ ẹ̀ la fẹ́ràn ọmọ ẹ̀. Ẹni tá a bá fẹ́ràn ọmọ ẹ̀ àbí ẹni tá a bá fẹ́ràn ọmọ ẹ̀ la fẹ́ yẹ ẹ̀. Did I get that proverb? Ẹ jọ̀ọ́, ṣé mo gba proverb yẹn? Ìyàwó tá a bá fẹ́ lọ́mọ ẹ̀ wùyàn. Yes. A woman that a man loves loves the children. Some people will say not in all cases. Yes, I agree. But in this case, so that is what is playing out. Fathia is going nowhere. Eh? Eh, kí ló lóhùn jẹ́? Kí lórúkọ lady yìí ègè? Orúkọ ẹ̀ máa ń sápá mi. Ella, Fathia has come to stay. Wo ìran yín á dùn wò. Àwa máa wò yín ni a máa analyze. A máa wò yín, a máa analyze. But ìwọ làánú mi ṣe jù nínú situation yìí. Manuela, there are some situations you don't need it to máa save ara ẹ from. What is Wasiu giving you? Oko oko àtẹ̀fọ́rí. Rẹ̀mí, how are you jèrè, my darling àbúrò? Wasiu is giving you oko and ẹ̀fọ́rí because that's the only thing I can see he's giving you. O dẹ̀ takú síbẹ̀, o takú síbẹ̀, o ò lọ. O wá dológun pé kẹ máa drag mọ́tò, ẹ drag mọ́tò, ẹ drag Wàsíù. Táyè bá gbà yín ni ẹ fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú ní ibi tán wà yẹn, bó ojú ìtìjú ò lè jẹ́ kẹ́ ẹ drag aṣọ ẹ̀. Ẹ rọ́pò ẹ. I usually call her Ella. Ẹ drag seat mọ́tò, wọ́n já ẹ sẹ́yìn. In other words, wí ẹ̀yìn la yí ẹ, ọlọ́mọ ló níwájú. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ìwọ dẹ̀ ló wà nínú ilé. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, Manuela should go wake your head o. Ojú òní tí wà àníṣe lẹ́yà o, àníṣe lẹ́yà o, àníṣe lẹ́yà o. Wọ́n wá gbé ẹ sẹ́yìn, ìwọ ló dẹ̀ wà nínú ilé. For them to put you at the back, tí ìyálé jókòó síwájú, bó ti yẹ pé láyé àtijọ́ bó ṣe ń rí nìyẹn. Ìyálé ló is the first wife that will sit in front, second wife will sit at the back. That's how they used to do it in the days of polygamy. Bó ṣe wà nìyẹn. Tó fi wá dológun pé wọ́n máa ń káchífù, wọ́n lọ fi ń nù lójú, dúró sẹ́gbẹ̀ẹ́ kan. O ní ìdí gbogbo competition tán lọ gbé ẹ sí yẹn. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o. O ní ìdí àtọ̀. But of course, grandma yín ló kú, gbogbo yín lẹ gbọ́dọ̀ wà níbẹ̀. But that drama tẹ ṣe yẹn, ó wà embarrassing díẹ̀.